Irọ́ ni o, 13 kan ẹ̀. Kì í ṣe pípa pípa yẹn ni pé pípa tó ń pa àwa Yorùbá ni àwọn ìròmí ni pé wọ́n fẹ́ gbalẹ̀ yín. Wọn ò dẹ̀ lè gbalẹ̀ yín tẹ́ bá ṣì wà lórí ilẹ̀ yín, sọ wọ́n láti pa wá náà ni. Tá a bá wá gbà, tá a ganu sí wọn lọ́rùn, tá a kàn ń pariwo, tá à ń ké, wọ́n á máa pa wá lọ ni o. Wọ́n á máa pa wá lọ ni, ẹ̀yin èèyàn mi. Ó dẹ̀ wá dùn mí. My brother Waris, welcome, thank you so much. Nǹkan tó ń dùn mí ni pé gbogbo wa mọ̀ pé ẹni tó wà lórí oyè ńsìn, tó wà lórí àlééfò, tó pe rẹ̀ ní president wa, ọmọ South ni. Ọmọ South yìí, ọmọ Yorùbá tún ni. Láàárọ̀ yìí, mò ń gbọ́ lórí WAVA 105.1 ní Amẹ́ríkà tó ń sọ pé Fúlàní ti pa more than 125,000, 129,000 ní Nàìjíríà. Orí rédíò Amẹ́ríkà ni mo ti gbọ́ yẹn o. Ǹjẹ́ ẹ gbọ́ lẹ́nu àwọn newscaster, journalist? Wọn ò ṣe ní investigative journalism. Tó ń bá jẹ̀ṣà jáde, wọ́n máa argue lórí pé ṣé tòótọ́ ló ṣẹlẹ̀, bákan ló ṣe ṣẹlẹ̀. Narrative oríṣiríṣi ló ń gbé jáde so that ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ìran Odùduwà, ẹ̀ ní kọbi ara sí. Wọ́n ti make tẹlifóònù, wọ́n ti sọ di luxury l'Amẹ́ríkà. Tó bá ti san 40 àbí $50 ẹ, tóṣù máa fi parí, bó bá fẹ́ kó pé gbogbo ilé ayé l'Amẹ́ríkà, iye ìyẹn náà ni. Kò sí pé data kan ń tán. Nàìjíríà mo ti gbọ́ pé ẹ̀ ń ra data. Tẹ́ bá ti san monthly fees, data wo lẹ tún fẹ́ máa rà? Àwọn ọ̀nà tí àwọn olówó tó ṣe ń pa ayé àwa mẹ̀kúnnù nílùú yẹn, tó fẹ́ polúṣu ẹ̀ nìyẹn. À ń tí ń romi ní Nàìjíríà, mi ò romi rí l'Amẹ́ríkà o, àfi wọ́n tó bá fẹ́ ra special water. Irú èmi ń sìn tí mo ti go through cancer, ó ní omi tí mo mu. Wọn ọ̀dẹ̀ kan pa ohun mi ni pé kó lè flush out gbogbo chemotherapy tí mo ti gbà, gbogbo oògùn tó ń fún mi, gbogbo insulin, gbogbo ibà ni mo ṣe mu oògùn yẹn kó lè mú mi lára dúró. Àní mo ti sọ fún yín, ẹ̀yin èèyàn mi, láìpẹ́ láì jìnnà, ẹ máa bá mi celebrate 70th birthday mi. Ẹ máa bá mi gbóhùn sókè, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé cancer ò pa mí, cancer ò pa mí, diabetes ò yí mi lórí, kò pé mi hàn gé mi lẹ́sẹ̀. Ẹ máa bá mi dúpẹ́. Gbogbo èyí tí mo ń ṣe yìí, Ọlọ́run gbà mí láyè ni o. Èyí tí mo jáde tí mo ń ṣe yìí, Ọlọ́run gbà mí láyè ni. Brother Warisi, mo ti lose ẹ̀gbọ́n mi at 62 nítorí Dangote yìí ni o, torí pé Dangote ilẹ̀ kan gbé fún ẹ̀gbọ́n mi, sọ pé kò yẹ kán gbé fún, orí ẹ̀ lẹ̀gbọ́n mi kú sí o. Àbúrò mi tó tẹ̀lé mi ti kú o. Èmi gan láti 25 years, cancer kìíní, ẹ̀kejì, ẹ̀kẹta, brain aneurysm, mo ní clot in the brain, mo ní diabetes, mo ti go through paralysis. Obìnrin tó gbà mí là fún paralysis, ó ti kú láti bí ọdún 10 o. Mo sì wá ń bí torí pé Ọlọ́run ó fẹ́ kí n gbẹ́nu mi jáde, kí n gbẹ́nu mi jáde, kí n bẹ́yìn ìbátan mi sọ̀rọ̀, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Ṣùgbọ́n tí mi bá wánú yín, ẹ̀ bú mi, ẹni demon ló ń sọ̀rọ̀. Mi ò ń ṣe demon o, ọmọ Ọlọ́run ni mí. Ọlọ́run bá mi sọ̀rọ̀. Ohun tí ò yẹ kó tiẹ̀ sọ fún mi tí mi ò fẹ́ mọ̀, á tún sọ fún mi. Màmá bèrè pé, "Bàbá, kí lè ṣe tá ẹ̀ ń sọ ilé fún mi?" Kò kàn mí. Bó bá gbé pásítọ̀ wá, á gbé governor wá, á gbé president wá. Ọlọ́run gbé bàbá Tinubu, ẹ sọ fún pé Ọlọ́run gbé wá bá mi. Ọlọ́run dẹ̀ sọ fún mi nípa ẹ̀. Mi ò béèrè lọ́wọ́ Ọlọ́run o, Ọlọ́run ló já mi sí fún ara ẹ o. Ọlọ́run ló já mi sí lóní kí n sọ fún yín pé bàbá Tinubu ti dè wá, ó ti dè wá ọjọ́ ti pẹ́. Ó lóun fi kọ́kọ́rọ́ wá sínú àpò ẹ̀, pàápàá jùlọ àwọn ará Èkó. Ṣùgbọ́n mo sọ fún yín, ẹ̀yin ará mi, Olúwa ti jagbà lọ́wọ́ ẹ̀. Ó máa rí ìlà yìí lo àwọn gan ò ní nísinmi, ewé ojú omi ò kí nísinmi. Ẹ bá mi sọ fún Jagaban, bàbá T-Pain, bàbá Fọláṣadé, bó ṣe ń gùn wá náà ni Fọláṣadé fẹ́ máa gùn wá. Wọ́n ti sọ́ di ìyálájé, wọ́n fẹ́ sọ́ di ìyálájé of Nigeria. Kó lọ bá wọn Boko Haram tó bá lágbára, kí bàbá Tinubu send ọmọ ẹ̀, kó send ọmọ ẹ̀ lọ sí Borno, kó send ọmọ ẹ̀ lọ sí Maiduguri, kó send ẹ̀ lọ sí Borno, ibikíbi tí àwọn Fúlàní wà. Tí wọ́n bá bí bàbá ńlá bàbá ńlá bàbá Tinubu re, kó send ọmọ ẹ̀ Fọláṣadé àbíṣe, kó lọ gba owó ọjà lọ́wọ́ wọn. Tán ọ̀bá ní sọ́ di súyà. Ó ń lọ káàkiri, ó ti lọ sí Benin, ó ń lọ disgrace ara wọn. Ó rò pé àwọn disgrace èèyàn, pé àwọn fẹ́ yan ìyá ọlọ́jà. Ìyá ọlọ́jà olórí burúkú wọn fẹ́ yàn? Olórí burúkú wọn rí bí Fúlàní ṣe ń pa wá. Wọn ò kó mọ síta fún wọn, wọn ò gbà wọn Àmọ̀tẹ́kùn láàyè, wọn kó pàǹgolo lé wọn lọ́wọ́, wọn kó kùmọ̀ lé wọn lọ́wọ́. Àwọn ọmọ Fúlàní ń lo AK-49, AK-51. Olórí burúkú bàbá Tinubu, ó wá ń kó ọ̀pá, ó ń kó ọ̀pá lé àwọn ọmọ South lọ́wọ́ ká máa lọ bá wọn jà. Wọ́n ti bá pa lágbájá, tó bá tún yọ, wọ́n tún mú olórí Yorùbá nínú army, wọ́n tún bá pa. Kò mú bàbá Tinubu lọ́kàn, kò kàn. Ọdún 8 tó fẹ́ lò yẹn nìkan ló wà lórí ẹ̀mí ẹ̀. Tó bá lọ́dún 8 tiẹ̀ tán, á tún gbé ṣe yìí. Amukun mẹ́kọ, ọmọ aláìníròrí, ọmọ aláìláàánú, ọmọ aláìníbẹ̀rù Ọlọ́run.
Ẹsẹ̀ tí bàbá òwú tí bàbá ẹ̀ gbọ́n lẹ̀, òun ni Ṣèyí àti Fọláṣadé ló ń papọ̀, wọ́n fẹ́ fi ránṣọ, but wọ́n bọ́ lọ́hùn bẹ̀, wọ́n á bá Ọlọ́run níbẹ̀. Tó bá jẹ́ pé bí ṣe mọ Ọlọ́run mi tó, kò sẹ́ni tán bí pọ̀n rí ẹ̀rẹ́ tó bá dá wọn lẹ́jọ́, tó máa pè lẹ́jọ́. Ọlọ́run dá King Saul lẹ́jọ́, ó pa gbogbo àwọn ọmọ ẹ̀, ó pa tọmọtọmọ. As a matter of fact, ó pa ti àwọn grandchildren ẹ̀, ẹyọ kan tó fi sílẹ̀, Mephibosheth. Arọ ni o. Agbára Ọlọ́run lè rí yẹn o in action. Sọ ẹ bá mi sọ fún bàbá Tinubu pé gbogbo agbára orí burúkú tó rò pé òun ní, Ọlọ́run wà dẹni o. Kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní tú fùrọ̀ wọn jáde. Gbogbo àwọn tó rò bá di bàbá Tinubu tó ò bá jẹ́ criminal, wọ́n á jẹ́ olè, wọ́n á jẹ́ fraudster, wọ́n á jẹ́ pànìyàn. Bàbá Tinubu nìkan, ẹni kó mú èèyàn méjì jáde tó jẹ́ èèyàn gidi tó ń bá ṣiṣẹ́. Wike àti find out pé ó lè ní òun ló ra lé sí Florida pẹ̀lú 6 million. Níbo ni Wike ti rí $6 million? Company wo ló dálẹ̀? A mọ̀ pé òun ló ní hòtẹ́ẹ̀lì ní Port Harcourt tó worth two point something billion naira. Ẹ bèrè lọ́wọ́ Wike, iṣẹ́ wo ló ṣe? Ṣé bàbá ẹ̀ àti bàbá Ọ̀tẹ́dọ́lá náà jọ jẹ́ billionaire? Ẹ bèrè lọ́wọ́ Akpabio, níbo nìyẹn náà ti rí over 1 trillion tán ló jí kó allegedly? Àti wá sọ allegedly normal word ń sìn tán bá lọ ṣe nǹkan kan wá allegedly. Ṣé allegedly náà ni yèyé Yahaya Bello, 100 billion náà accuse ẹ̀ fún allegedly. Baba Ganduje, about hundred something náà nìyẹn allegedly. El-Rufai tí ẹ̀ náà tó mú fún allegedly ni. Ẹ máa jẹ́ allegedly, allegedly lọ́dọ̀ Ọlọ́run permanently. Ọlọ́run máa dájọ́ wọn, á dá ẹjọ́ wọn. Èmi àti yín àlè appeal. Supreme Court of Heaven á dájọ́ fún wọn. Supreme Court of Heaven ló dájọ́ fún Babangida tí ò lè rìn mọ́ yẹn o. Táwọn yòókù ń bọ̀. Ẹ bá mi sọ fún wọn, makanmakan lóye ń kàn. Bàbá Babangida, wọn ò bí bàbá ńlá bàbá èrè kó dìde lórí ìgbẹ̀yẹn kó lóun fẹ́ rìn, àfi tọ́lọ́run bá gbé dìde. Ọlọ́run ò dẹ̀ ní gbé dìde torí Ọlọ́run ti ríṣẹ́ ibi tó ṣe. Gbogbo àwọn èèyàn tó ti pa pẹ̀lú plane ni o, pẹ̀lú ọ̀bẹ ni o, pẹ̀lú bomb letter ni o, gbogbo ẹ̀ ló ṣe. Tí ò bá pa Abíọ́lá, MKO Abíọ́lá, ó lọ́wọ́ nú ẹ̀. Torí náà, ẹlẹ́ṣẹ̀ wọn ò ní lọ láláìjìyà. Ẹ wá bá mi sọ fún bàbá T-Pain, bàbá Adékúnlé Bọ́lá Ahmed, the Jagaban of Bourdillon, the president of the supposed Republic of Nigeria. Ẹ bá mi sọ fún yí pé ipò tó wà yẹn o, it is a privilege, kò ń ṣe right wọn o. Ẹ bá mi sọ pé privilege ní gbogbo ipò tí ó wà o. Ọlọ́run wọ́n bá lórí ìdí ẹ̀, kò ń ṣe kankan. Ọlọ́run máa ń gbà fẹ́yàn ń gbà mí. Ọlọ́run gbà fún wọn ni o. Tó bá wá ń dún mọ̀rúmọ̀rú tó láwọn nǹkan tó bá wọn, àwọn làwọn máa ṣe, àwọn Ọlọ́run gbádélé lọ́wọ́, àwọn làwọn wà ń bẹ̀, àwọn lè mú yàn pa, àwọn lè mú yàn so, a lè jù wọ́n sẹ́wọ̀n. Ẹ bá mi sọ fún wọn pé Olúwa ń wò wọ́n ni o, ó máa dájọ́ fún wọn o. Ẹ bá mi sọ fún bàbá T-Pain, bàbá Fọláṣadé Òjó, bàbá Ṣèyí Odùmẹ́gù Ojúkú allegedly. Èmi náà ti ń bá wọn lọ allegedly o, tó rán ojú Ṣèyí jojú Ojúkú, torí pé ìyá ẹ̀ bá Ojúkú ṣiṣẹ́. Àmọ́ tó ṣẹlẹ̀ o, allegedly náà ni o. Ẹ bá quote mi, kẹ́ fi allegedly yẹn sí pé mo sọ pé allegedly wọ́n ní Ṣèyí Tinubu kò bí Ṣèyí Odùmẹ́gù Ojúkú allegedly, torí olórí burúkú gbogbo wọn, akẹ́ṣìgbèrò ni wọn, àwọn alàgbà, àwọn lòṣè lórí burúkú, àwọn tó fẹ́ ba ayé tiwa jẹ́. Ẹ bá mi sọ fún wọn pé Olúwa Ọlọ́run ti mú àdá dání tó máa fi ba ayé gbogbo wọn jẹ́ one by one, tó máa gé wọn sí wẹ́wẹ́, tó máa gé wọn sí wẹ́wẹ́. Àwọn ń wo Fúlàní tó ń pa wá lọ́tún, tó ń pa wá lọ́sì. Ẹ bá mi sọ fún wọn, brother Waris, ipe wọn ń wo Fúlàní, wọ́n sọ Fúlàní di igbákejì Ọlọ́run. Wọn ò fẹ́ attack wọn pọ̀. Fúlàní ń pa wá wantonly, ó ń pa wá confidently, ó tún gbé wa sórí orí ayélujára yípe ẹ wo bóun ṣe ń pa wọn. Kí náà fẹ́ ṣe ní orí ilẹ̀ baba ńlá baba wa? Ẹ wá ní kọ́lọ́run má dájọ́. Ìgbọ́nà Ọlọ́run má dìde sí àwọn olórí wa o, torí pé Ọlọ́run sọ pé tán bá pa ọmọ mẹ̀kúnnù lẹ́kún, tán pa àwọn opó lẹ́kún, tán bá ké sí òun Ọlọ́run, ó wà ní Exodus chapter 22 verses 22 to 24. Ọlọ́run níta bá ké sí àwọn, wọ́n ti pa ẹ̀gbọ́n tèmi, wọ́n ti pa mí lẹ́gbọ̀n lórí ilẹ̀ Nàìjíríà. Kò ṣẹ̀yìn bàbá Tinubu o. Allegedly or no allegedly, allegedly ni o, probably ni o, supposedly ni o, wọ́n ti pa ẹ̀gbọ́n tèmi. Lórí ọ̀rọ̀ Dangote ni o, tó ń sọ fún pé Dangote láti sanwó ilẹ̀ fáwọn ọmọ onílẹ̀ tó ń gba ilẹ̀ wọn, orí ẹ̀ náà pa ẹ̀gbọ́n tèmi sí o. So ẹ má sọ pé kò kàn mí, ó lè kàn ẹ́ lọ́la. Torí náà mo ṣe ní kẹ́ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ̀yin èèyàn mi.
Tí ẹ bá fẹ́ kí Fúlàní àti àwọn olórí olórí burúkú tá a pè ní leader wa kan polúṣọ ayé wa, wọ́n ti ń jayé tiwa mọ́ tiwọn. A gbọ́dọ̀ gbà wọ́n láyè kán tún jayé àwọn unborn generations, kán tún jẹ mọ́ tiwọn, torí gbogbo gbogbo Nàìjíríà ní bàbá Tinubu àti Fúlàní náà ti fi yáwó tán, wọ́n ti sùkúùkù. Bàbá Tinubu ti ta Bar Beach Èkó, ó ti tà á fún Gilbert àti Ronald Chagoury o. Èmi ò mọ bí tó ti ń ta Bar Beach ní gbogbo àgbáyé. Bàbá Tinubu ti tà. Ọmọ onínàkúnà ni bàbá Tinubu, amukumẹ́kọ̀ọ́ àgbàlagbà, bàbá abiyagba ni bàbá Tinubu. Ẹ bá mi sọ fún bàbá Tinubu yí pé bó ṣe lóun ń ta gbogbo nǹkan ní ọmọ Yorùbá, bọ́lá ṣe máa tàwọn náà dànù nìyẹn. Ẹ bá mi sọ fún wọn, wọ́n ti gbé Banana Island, Pineapple Village, kíní kan hòtẹ́ẹ̀lì, wọ́n ti tà á fún Chagoury. Bàbá Tinubu, ọmọ onínàkúnà lẹ fẹ́ yà, the prodigal son of Yorùbá land, prodigal, first class, authentic ọmọ àlè tẹ́ ń fọwọ́ òsì júwe ilé bàbá yín. Àwítọ́ wọn ní Ìrágbìjì lẹ wá, ẹlẹ́yìn ní fádà wọn ní Lagos State. Tó bá yá yín, ẹ̀ ní mọ̀bí tẹ́tí wá mọ́, ẹ̀ gbàgbé Ìrágbìjì, ẹ̀ gbàgbé Lagos State, ẹ̀ lọ múlé sí Borno pẹ̀lú àwọn ẹbí tẹ, àwọn ẹbí tó adopt yín. Wọ́n ti adopt yín ní Maiduguri. Àwọn ará Kano àti Kaduna, wọ́n ti gbé yín pọ̀n. Àwọn ló máa pa yín. Ẹ lọ kọ́ sílẹ̀. Bàbá Tinubu, àwọn tó máa pa yín, òun lè ń kì sí àsì wọn sìn. Àwọn tó máa pa yín, àwọn lè ń dẹlẹ́dẹ̀ ń sìn yín o. Ló ń pa wálẹ̀, ń wò wálẹ̀, ń rẹ́rìn. Ẹ gbé mọ́tò, ẹ gbé plane, ẹ lọ sí France, ẹ ń tẹ̀lé France, Emmanuel Macron tí ò tó ṣèyí ọmọ yín, ẹ̀yin ọmọ àlè. Meanwhile, Ibrahim Traore, Ibrahim Traore, the captain of the country of Burkina Faso, kò gba rádaràda, rédèrèdè, yamayama, játijàti tẹ́ gbà lọ́wọ́ Emmanuel Macron. Bàbá Tinubu, Emmanuel Macron kò tó ṣe yíyín. Ọmọ 36 year old ló ń jẹ́wọ́ ọmọ ọkọ, ọmọ African, ọmọ ọkọ ni o, African tó yẹ ká máa gbóríyìn fún. Ibrahim Traore ó ń deceive everybody tó bá fẹ́ torí ẹ̀ bá. But bàbá Tinubu, ẹ̀ ń lick ass, ẹ̀ ń lick ass Emmanuel Macron, ọmọ 41 tẹ́tí bí dànù. Ṣe ni pé lórí burúkú ẹ̀yin náà ń pè ní olórí burúkú multiply by olòṣì. Òṣì ń ṣe yín, ìyà ń jẹ yín, èpè ti ràn yín, èpè ti ràn yín. Bàbá Tinubu, tán bá sọ fún yín, ẹ lọ́wọ́ ẹ lọ́wọ́ ẹ dànù. Ẹ ń fi kóboro, the reptilian snake, kóboro snake, òun lè fi dè wá mọ́lẹ̀. Mo lọ́lọ́run ti já àwọn ọmọ ọgọ́rùn ti sọnà kalẹ̀, wọ́n ti bá yín jó ejò yín tẹ́ fi ń dè wá, tẹ́ fi ń gé wa jẹ. Ó máa padà wọnú lẹ́yìn ayọ̀ aṣọ yín jẹ. Àrígiṣẹ́gi lóko lọ̀rọ̀ yín, bàbá Tinubu. Orí ara yín lè máa fi rù. Gbogbo ń tẹ́ṣẹ́ sí wa tẹ́lẹ̀ pé àmọ́ Olúwa ń tàṣírí yín o. Olúwa ló tàṣírí kó borò fún mi o. Ọlọ́run ní mọ̀ mi gé pariwo. Fìlà tó wà lórí bàbá Tinubu o, design tó wà lórí ẹ̀, ẹjọ́ okùn àti ejò, ejò, ejò tí bàbá Tinubu fi ń ṣàwá jẹ, ó máa ṣá yín jẹ gbẹ̀yìn ní tọmọtọmọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, according to Job chapter 22 verse 28. Ọlọ́run ní kí n sọ̀rọ̀ kẹ́sẹ̀gùn. Mo sọ̀rọ̀ lọ́sàn-án yìí pẹ̀lú àṣẹ Ẹlẹ́dùmarè pé bàbá Tinubu o, bàbá Tinubu o, Jagaban of Bourdillon o, bàbá Abibatu, bàbá Zainabu, bàbá Ṣèyí, bàbá Fọláṣadé, bàbá Ọláyínká, ibi tẹ̀dẹ̀ wá mọ́ olówó á ti tú wa o. Ibi tẹ̀dẹ̀ wá mọ́, Ọlọ́run ti tú wa o. Kọ́kọ́rọ́ tẹ fi tilẹ̀kùn, Olúwa ti gbà á lọ́wọ́ yín. Ó ti ṣílẹ̀kùn, ó ti ṣílẹ̀kùn ayọ̀ fáwọn ọmọ Yorùbá. A máa dé ilẹ̀ lérí. Àwọn ọmọ Òdúdúwà, Òdúdúwà descendancy, ah, la fẹ́ rule anybody, but we are standing to declare and to design our own destiny and plan our future fún ara wa àti àwọn ọmọ wa àti àwọn ìran wa tá àti ibì. Ṣùgbọ́n tẹ́ bá lè máa sọ wọ́n mọ́lẹ̀, bàbá Tinubu, okùn yẹn lọ́lọ́run máa fi strangle yín o. Okùn tẹ́ fẹ́ fi dè wá mọ́lẹ̀ yẹn, òun lọ́lọ́run máa fi strangle yín. Èmi ò kí àwọn gbogbo agbára tẹ ní o. Ó túbọ̀ ń tẹ́ lágbára tẹ ní níwájú Ọlọ́run. Ọlọ́run ta ni apẹ̀rin yín níwájú apẹ̀ ènìyàn? Ẹ̀ ń dún mọ̀rúmọ̀rú mọ́ wa bí ẹni pé bàbá ńlá bàbá yín ló dálé ayé sílẹ̀. Ẹ̀ ń dún mọ̀rúmọ̀rú mọ́ wa bí ẹni pé ẹ̀yin lẹ dá wa, ẹ̀yin lẹ fún wa lẹ́mìí. Ẹ̀ ń dún mọ̀rúmọ̀rú mọ́ wa bí ẹni pé ẹ lè decide ìjọ́ tí ẹ̀yin gan máa jáde láyé. Jẹ́ yín ṣe mọ ọjọ́ tẹ fẹ́ jáde láyé. Níjọ́ tó bí yín lẹ mọ ọjọ́ tó dẹ̀ bí yín náà, ẹ ti ń purọ́ ẹ̀. Ẹni ọmọ 1954 níyín, 53 níyín, 52 níyín. Kò sóòótọ́ kan lẹ́nu yín, bàbá Tinubu. Àgbà òṣìkà, àgbà òṣìkà níyín, bọ̀tẹ́ jẹ́ ẹ jẹ́ don't be naughty. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹ jẹ́ don't be naughty, don't be naughty nínú ìyà. Ọlọ́run bá yín package ẹ̀. Bàbá Tinubu, ṣe mọ packaging? Ẹ mọ bẹ ṣe ń package ẹ̀yin fúnra yín, package àníyín. Màá wá sọ fún yín pé Ọlọ́run ni the almighty packager. Ó máa package ìyà tó fit ayé yín, ayé tí ẹ ń gbé. Ó mọ irú ìyà tó máa fit yín. Ẹ máa wo packaging. Ó ti package ìyá Ibrahim Babangida. Ibrahim Babangida, ó ti package yẹ. Ó máa wà lórí wheelchair yẹn for God knows when. Nígbà tó bá yẹ Ọlọ́run apàtú ẹ bí ẹdìẹ bọ́n ṣe ń pa wá, àwọn náà lọ tú ẹ. Ṣé wá rí gbogbo àwọn oníjẹkújẹ tẹ kó sẹ́yìn? Ẹ ti gbégun lé wọn lórí o. Bàbá Tinubu, ẹ̀yin ló ń tẹ̀lé. Wike ti di master launderer. Ó ń launder owó sí Florida tó fi ń ralé ìkíní, ìkejì, ìkẹta. Wọn ló tún ní ti ní kẹrin. Á ṣàlàyé táyà, á ṣàlàyé ẹnu àbó ibi tó ti rí $6 million. Class action madeba Wike. Ẹ sọ fún Wike pé Wike máa dé International Criminal Court of Justice. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Nígbà tí bàbá Trump tó lè gbé lọ sílé ẹjọ́, that is one of the greatest countries in the world o, United States of America. Wọ́n gbé Trump lọ sílé ẹjọ́ lóríṣiríṣi, wọ́n convict, wọ́n ṣe gbá ń gbóná tí wàá bí Wike pé kò ní lọ sílé ẹjọ́. Ẹ bá mi sọ fún yín pé class action is coming. Kò wá ń ṣe Wike nìkan o. Gbogbo àwọn tó kọ́rí owó wa tó gbé pamọ́, wọ́n gbé pamọ́ títí owó rà, owó di vegetable ló ń rà, ó rà, ó rùn. Wọn ò fẹ́ fi ṣe nǹkan rere fáwọn ọmọ ìlú. Owó yẹn náà máa jóná ni. Ọlọ́run máa jó owó yẹn náà ni. Ó máa jó owó yẹn níná ni o. Tó ò bá ti ná fún àwọn ọmọ mẹ̀kúnnù tó ń nídìí owó yẹn, tó dẹ̀ jẹ́ pé wọ́n jí lórí ilẹ̀ táwa yẹn ni, Ọlọ́run máa jó owó yẹn ní gúgúrú ni o. Ẹ wá bá mi sọ fún gbogbo wọn. Fẹ́mi Gbàjàbíàmọ́ ó lè ní o, Gbàjàbíàmọ́ ó sì ní, Gbàjàbíàmọ́ ọ̀ràn ni wọ́n pè ní Secretary of State. After all, Secretary of State in other countries, wọ́n lọ káàkiri, wọ́n lọ tójú ìlú wọn ṣe. Olórí burúkú wọn kọ́kọ́ máa kówó jẹ, kọ́ máa ra mọ́tò 100 million, mọ́tò tó lọ́ máa gbá sínú omi dànù, mọ́tò tí tírélà Dangote máa gbá tó máa rúnrún ẹ̀. Àbẹ́ ẹ̀ mọ̀ pé Dangote ń sìn yìí, mọ́tò ẹ̀ ń pààyàn káàkiri ni. Ó ń pààyàn títí ó ń wọnú ilé, ó ń lọ pààyàn. Dangote nìyẹn o, ọmọ Fúlàní tí gbogbo yín fẹ́ bá ṣayé. Dangote níṣẹ́ fún yín bó tó gba gbogbo làákàyè, ó gba gbogbo dúkìá ilé baba ńlá baba ńlá baba yín. Ẹ̀ ń bá rẹ́rìn. Ó dìgbà táwọn ọ̀run ẹ̀ bá tán bá tì yín sínú odò, tán jókòó lórí ilẹ̀ baba yín. Ẹ̀ ń bá Dangote fẹ́ yín. Ẹ ti ń rágbádá fún, ó ti ń dé fìlà ọmọ Yorùbá. Ẹ ti tara yín lọ́pọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá kan ti tara yín lọ́pọ̀. Ẹ lè ríra yín rà mọ́ lọ́wọ́n. Ẹ torí owó, ẹ sọ integrity yín nù, ẹ sọ heritage yín nù, ẹ sọ pride yín nù, ẹ sọ àtúbọ̀tún yín, àtúbọ̀tún yín ẹ ti sọnù. Ó ti wọ́ mi. Aláìnétìjú ní gbogbo yín. Ẹ ń gbójú wa jẹ́, ń dójú tì wá. Ẹ̀yin pásítọ̀, ọ̀rọ̀ yín ò ṣe é sọ. Mi ò bú yín o, ṣùgbọ́n ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ o. Ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ, ẹ lọ gba answer, ẹ lọ sunkún sí Ọlọ́run lọ́rùn bí a tún bá yín sọ̀rọ̀. Pásítọ̀ Túndé Bákàrè, oníkòmọkòtọ́ pásítọ̀, ajẹ lójú onílé, jẹ lójú àlejò, ó tún fẹ́ lọ join ADC. Kò burú o. Ìwọ rèé pẹ̀lú bàbá Tinubu. Tinubu ò dáa, Buhari ò sunwọ̀n, ìwọ ń kọ́? Aláìní tìjú pásítọ̀ gbáà ni ẹ́. Mo fẹ́ mọ ntọ́lọ́hún bẹ́ẹ̀ sọ gan. Ṣé wọ́n ló máa jẹ́ 17? Ṣé 18 ló máa jẹ́ nsìn tó bá wọlé, 18 president of Nigeria? Ìwọ ò mọ̀ wípé Nigeria ò rọ́gbọ́. Pastor Bakare, you came out on your pulpit and said if Nigeria is gonna be well, they need to pack all of you nuisances and kill all of you. How come you have not gathered the rest of your non-entities and let the people decimate you? But you have the temerity, you have the audacity now, you have the impunity to come out that you want to join ADC. What is the difference between APC, PDP, and ADC? El-Rufai was in APC, is now in ADC o. The ex-vice president, Atiku Abubakar, had been in both parties, PDP, APC, and now in ADC. So tell me what is new.
You are all recycling the thieves and the rogues in Nigeria to form another party. So what is going to change? Except that if the ADC gets the presidential ticket and wins, we're in for another horrible, terrible, calamitous chaos 4 years or 8 years. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Ẹ̀ ń recycle ara yín bí ìgò Fanta. Ẹ wá ní káwọn ọmọ yẹn máa jáde, wọ́n á jáde because ebi ń pa ẹ ti fẹ́ bí pa wọ́n. Tẹ́ bá fún wọn ní 500 lásán, they are ready to sell their souls because ẹ ti pa wọ́n débi tó yẹ pé wọ́n mọ tó ń ṣe mọ́. Ẹ ti fi ebi pa wọ́n débi tó yẹ pé tẹ́ bá ní kán lanu kẹ́ tọ̀ sí wọn lẹ́nu, kán kẹlẹ̀ fún wọn lóúnjẹ, wọ́n á lanu. Ibi tẹ́ bá wa dé nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ yẹn, yẹn kan mọ́ ni o. Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ yín, ó dẹ̀ máa yànnàná yín. Ó láfẹ́fẹ́ máa fẹ́, a máa rí fùrọ̀ adìyẹ yín. Olúwa máa disgrace yín, ó máa dishonour yín, torí pé kí ni? Ẹ ti ṣe more than disgrace and dishonour fáwọn ọmọ tiẹ̀. Bàbá Tinubu, ta lẹ fẹ́ pè ń sìn tó fẹ́ bá yín ṣe problem tẹ ní ní Ìlọrin àbí Kogi? Mo mọ̀ pé ẹ̀ kíá tí wọ́n bá lè, tí Fúlàní bá lè gba gbogbo Kogi, kó gba gbogbo Ìlọrin, déédéé yín ló ṣe. Wọ́n ti ní tílé bá ń dùn, tílé bá ń dùn, ọmọ àlebè ò tí ì dàgbà ni. Bàbá Tinubu, ẹ ti dàgbà, ẹ ti wẹyín, ẹ ti wẹwú, ilé ti dàrú, ó ti fọmọ yín lórí, ilẹ̀kẹ̀ tó fi sí yín nídìí ó ti já, ẹ̀ ń tẹ̀ láti pàṣẹ ẹ̀. Olúwa máa já wẹ́lẹ́wẹ́lẹ́ ni, á já kúrò nídìí yín, á nà mọ́ yín ní orí, torí ẹ̀dá burúkú ni yín. Gbogbo ń tẹ́ṣẹ́ tẹ́ fi dè wá mọ́lẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run ló ti já mi sí. Ọlọ́mọ mi, mo bá sọ̀rọ̀ lẹ́ni títí di eternity, ó lè rí ìdí arákùnrin yìí o. Election kan ló máa gbé yín kúrò ń bẹ. Bàbá Tinubu, àdúrà gbóná, ká kígbe sí Ọlọ́run kó gbà wá, kó gbà wá lọ́wọ́ reptilian quoboro snake tẹ́ fi dè wá. Bàbá Tinubu, ẹ ti dà wọ́n ọmọ ènìyàn bọ́tọ̀. Olúwa máa tú wa lọ́wọ́ yín, Olúwa máa tú wa, á gbà wá sílẹ̀, á fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, the blood that speaks better things than the blood of Abel, á fi wẹ̀ wá mọ́, á fi wẹ̀ wá dúró. Gbogbo ẹ̀jẹ̀ tẹ́tí mú tẹ́tí fi wẹ̀, ẹ̀jẹ̀ Jésù ti bàjẹ́ lẹ́nu, ó ti bàjẹ́. Mo ti sọ̀rọ̀, àṣẹ ti gùn. Ọlọ́run ti sọ fún wa nínú Isaiah 54 verse 15, ó ní, "Surely they will gather together, surely they will gather." Yẹn ní pé Ọlọ́run gan mọ̀ pé ẹ máa kórìjọ, ADC ní PDP ní gbogbo yín, ẹ máa kórìjọ. Ọlọ́run ní, "But not by me." Ìtorí tèmi kọ́ lẹ ṣe péjọ, nítorí ìjẹkújẹ ara yín lẹ ṣe péjọ. Ó ní ṣùgbọ́n those that gather together because of you, láti ṣe wá ní ìkà, ó ní they will fall for our sakes o. Èmi kọ́ ni mo sọ o, inú Isaiah ni mo ti kà á o. Isaiah chapter 54, chapter 54 verse 15. Ẹ̀yin tí ẹ bá tún gbọ́ mi dáadáa, ó wà lórí ìwé Isaiah orí 54 ẹsẹ̀ 15. Isaiah 54 verse 15. Ẹ lọ kà ń bẹ̀, èmi kọ́ ni mo kọ́. Ọlọ́run ní ó dájúdájú pé wọ́n máa kóra wọn jọ o, ṣùgbọ́n torí tòun kọ́ ló ṣe kóra wọn jọ, torí ìjẹkújẹ, mọ̀nàfìkì, àbòsí, ète tẹ́ńbẹ́lẹ́kún ló ṣe péjọ. Ó ní ṣùgbọ́n bọ́n ṣe péjọ, tó bá láwọn máa ba tiwa jẹ́, àwọn máa pa wá nípakúpa, Ọlọ́run lòun á pa wọ́n o. Ó náà máa fall for our sake ni. Ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì lórí péjì yìí, mo fẹ́ kẹ́ tún bá mi ṣí Exodus, ìyẹn ló ń pè ní Exodus chapter 22, orí 22, ẹsẹ̀ 22 títí dé 24, kẹ́ tún gbọ́ nǹkan tọ́lọ́run wí. Bíbélì mi wà níbí báyìí o. Ọlọ́run ní ẹ̀yin tẹ́ ń pọ ọmọ mẹ̀kúnnù lẹ́kún, ẹ̀yin tẹ́ ń pọ ọmọ aláìní lẹ́kún, tẹ́ ń fìyà jẹ wọ́n, tẹ́ sọ àwọn ìyá wọn dopó ọ̀sán gangan lọ́jọ́ àìpé, Ọlọ́run ní tí wọ́n bá ké sóhun, òun máa dá wọn lóhùn o. Ìbínú gbígbóná òun, ah, mi ti gbọ́ pé Ọlọ́run sọ bẹ́ẹ̀ rí. Wọ́n kà nú Exodus o. Ọlọ́run ní ìbínú gbígbóná òun á dìde sí yín o. Bàbá Tinubu, òun ni mo sọ fún yín o. Àbí agbátẹgbẹ́ sílẹ̀ Kìrìsìtẹ́nì ló pe rẹ̀. Ẹni mo ní kó lọ sí Exodus chapter 22 verses 22 to 24, níbi tọ́lọ́run ti sọ yí pé ẹ̀yin ìkà ènìyàn, ẹ̀yin olórí burúkú tẹ pera yín lólórí wa, olórí májẹ̀dìyẹ, ẹ̀yin abíagbá tẹ́ ń febi pa wá, tẹ́ ń jẹ wá níyà, tẹ́ sọmọ aláṣọ di ọmọ alákìísà, Tẹ sọmọ ọmọ ẹlẹ́ṣin, tẹ sọ́dọ̀ ọmọ onílẹ̀lẹ̀, ẹ sọmọ ẹlẹ́ran, ẹ sọ́dọ̀ ọmọ tó ń jẹ egun. Ọlọ́run ní tá a bá ké sí òun, a dẹ̀ ń ké sí. Ó ní bínú gbígbóná òun máa dìde sí yín. Èmi kọ́ ni mo sọ, Ọlọ́run ló sọ o. Mo ti sọ bí tẹ máa ti rí o. Exodus ló wà o, Exodus ni o, chapter 22 ni o, verses 22 to 24 ni o. Èmi kọ́ ni mo kọ Bible. Ẹ gbàgbé pé ilé ìmàlẹ́ ni mo ti jáde, so kò sí bí ṣe fẹ́ kọ Bible, kò sí bí ṣe fẹ́ kọ. Mo bá Bible láyé ni, ṣùgbọ́n mo kà á o, mo kà á. Ẹ̀yin èèyàn mi, mo lọ sí school bàbá Adébóyè tó ti ń kọ́ àwọn pastors. Mo lọ o, mo graduate o. Mi ò jíwèé wò o. Àwọn kan jíwèé wò, wọ́n ti di pastor o. Èmi ò ń ṣe pastor jíwèé wò jíwèé wò. Ọmọ Ọlọ́run tó ń sọ òtítọ́, tó ń sọ òtítọ́ ni mi ò dẹ̀ ní kú sí, torí pé ẹni rere ò ní kú sípò kà. Mo lọ sí Bible school bàbá Adébóyè. Gbogbo tí bàbá Adébóyè wá ń ṣe ń sìn, mi ò rí mi inú ẹnu Bíbélì o. Ọlọ́run ò ní kéèyàn kọ́kọ́ mú 1 billion wá o. Ọlọ́run ò ní kéèyàn kọ́kọ́ mú $1 million wá o. Wọn ò ní kán sọ first fruit o, second fruit o, middle fruit o, ending of fruit o. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tọ́lọ́run sì pè wọ́n ní kọ́ máa gbọ́ nǹkan tóun sọ, tóun ṣe, àwọn ní gbogbo yẹn wà fún. Nígbà tí Jésù ti dé, ẹ̀yin ará mi, nígbà tí Jésù ti dé, ó ní give cheerfully. Tó bá fẹ́ kó fi $5 lẹ̀, tó bá fẹ́ kó fi 5 million lẹ̀, cheerfully, kínú ẹ máa dùn pé mo fẹ́ dá sí ìjọba Ọlọ́run. Kì í ṣe pé kó lọ mú sí ọ̀fọ̀ ilé ẹ wá kó tó gbàdúrà fún ẹ o. Kò ń ṣe kí pásítọ̀ gba mọ́tò ẹ o, mọ́tò tó fi ń gbà ọmọ ẹ kiri, kó tó gbàdúrà. Gbogbo rádaràdà rédèrèdè tá à ń rí nílé Ọlọ́run sìn. Mo pe ẹ̀yin èèyàn mi, ẹ mọ Ọlọ́run fúnra yín o. Pásítọ̀ kankan ò lè fi nǹkan kan tú mi lójú. Tára mi ò bá yá, tí n bá lọ sí hospital, tí mi bá gbádùn, màá ké sí Ọlọ́run lọ́rùn. Mo láwọn pásítọ̀ tó ń gbàdúrà fún mi tí mo mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ tó ń sọ, wọ́n bá rí kí wọ́n á sọ, ó tẹ́ mi lọ́rùn ju pé kán sọ pé gbogbo ẹ̀ ọ́nkídórì nǹkan bá rí kán sọ. Ẹrù òbodò, ẹni tó bá fẹ́ kó sí òun ni kó ṣọ́ra. Kò sí tó fẹ́ ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí. Eléyìí ò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sí tó fẹ́ ṣẹlẹ̀ tí ò ti ṣẹlẹ̀ rí. Gbogbo ẹ̀ lọ́lọ́run ti fi pàrókò fún wa nínú Bíbélì, nínú ìwé mímọ́. Kò sí tí ò ṣẹlẹ̀ inú Bíbélì láti kà á. Prophet Hosea tọ́lọ́run ní kó lọ fẹ́ olóde òru obìnrin, ìyẹn ni pé Ọlọ́run ní kó lọ fẹ́ aṣẹ́wó. Ó fẹ́ Gómà, aṣẹ́wó ni Gómà, ó bímọ fún. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún. Ó lóun fẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì mọ bí wọ́n ṣe jẹ́ aṣẹ́wó sí òun, alágàbàgebè. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Inú Bíbélì látún ti kà á tọ́lọ́run sọ fún Prophet Jeremiah pé kó má níyàwó. Ọlọ́run ló sọ. Sọ tẹ́yìn kan bá lóun ò má rí, kò ń ṣẹ̀ṣẹ̀ o. Ó lè jẹ́ nǹkan tọ́lọ́run sọ fún nìyẹn o. So kò sí ní tẹ́fẹ́ sọ pé ó ṣẹlẹ̀ ní ayé ń sìn. Ń tẹ́mi ò kàn believe ni pé káwọn aráàlú kan, àwọn ènìyàn kan kan wá láwọn làwọn lágbára lórí àwa kan, kan máa wá mú wa pa, kan sọ wá di àgbàdo onúgò tó ń mú jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi ò believe nínú yẹn. Mi ò dẹ̀ gbọ́ bí tọ́lọ́run ti sọ. Mi ò mọ bí tọ́lọ́run ti command anybody pé lọ sí orílẹ̀ ìlú kan kó máa lọ pa àwọn èèyàn bẹ̀ torí kó fẹ́ gbalẹ̀. Níbo lọ́lọ́run dáwọ̀ sí? Abẹ́yìn onílé abẹ́ jábọ́ látọ̀run ni? Ṣé Fúlàní jábọ́ látọ̀run ni? Wọn níbi tó ti wá. Àwọn ọmọ tó yẹ pé inú igbó làwọn Saudi Arabia bàbá ńlá bàbá wọn ló ti tì wọ́n sí, tán wá rí Nàìjíríà ńlẹ̀, tán láwọn ti rí lé. Nàìjíríà ló máa pa wọ́n, Nàìjíríà ló máa kú sí. Olúwa máa sọ wọ́n di Sodom and Gomorrah ni. Ẹ bá mi sọ bẹ́ẹ̀ fún wọn taṣẹ́taṣẹ́. Ẹ ní Sodom and Gomorrah ní Fúlàní máa dì nínú ìtàn bàbọ̀ yìí tó ò bá gbowó jókòó jẹ́. Sodom and Gomorrah. Ẹ lọ sí Israeli, Sodom and Gomorrah, kò sẹ́yìn kankan bẹ́ẹ̀ o. Ó ti di aṣálẹ̀ aṣáko. Bí Fúlàní ṣe máa dì nìyẹn tó ò bá gbọ́wọ́ jókòó jẹ́ dání. Mo ti sọ o, àṣẹ ti gùn by the order of Job, Job 22 verse 28. Tó ò bá fi wá lọ́rùn lẹ̀, ẹ jẹ́ ká pẹ̀lẹ́ sí wọn pé ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Kí lẹ wá fẹ́ sọ fún ilẹ̀ ńjọ́ náà? Ẹ sọ pé ìwọ ilẹ̀ o, ó gbọ́ ọ̀rọ̀ sí Ọlọ́run níjọ́ kìíní. Nígbà tí àwọn Kọ́ra àti Détánì àti àwọn ọmọ ọmọ Rúbẹ̀nì tó ń pariwo lé Mósè lórí, tán ní kí ni tiẹ̀ ti jẹ́? Ẹ pé Ọlọ́run ọ̀run o kó pàṣẹ fúnlẹ̀. Ẹ àṣẹ máa fà, àṣẹ ń bẹ lẹ́nu wa. Ẹ pàṣẹ fúnlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ pàṣẹ fúnlẹ̀, ẹ̀yin ọmọ Odùduwà. Ẹ sọ fún ilẹ̀ yìí pé kó lanu, kó bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo Fúlàní tó ń pa wá, kó gbé mì. Tó bá gbé wọn mì tó, kó panudé mọ́ wọn. Èmi ò mọ ibi tó fẹ́ kó wọn lọ. Ibi tó bá wọn lẹ̀, kó gbé wọn lọ. Àṣẹ wà lẹ́nu yín o, ẹ̀yin ọmọ ìran Odùduwà.
Ẹ̀yin ọmọ Yorùbá, àṣà wà lẹ́nu yín o. Ẹ pẹlẹ̀ kó gbé Fúlàní mi o. Òun ni mò ń sọ fún yín yẹn o. Èmi ń pẹlẹ̀ sí wọn o. Ó máa máa gbé wọn mi lẹ́yẹ kọ̀ọ̀kan ni o. Olúwa máa máa tún àṣírí wọn ni o. And then àwọn ọmọ àlè tó wà láàrin wa tó ń gbé Fúlàní nídìí, tó ń fún Fúlàní lọ́wọ́, ilẹ̀ máa gbá wọn náà mi ni o. Ẹ lọ sórí ìwé Jeremiah 29, no, orí Jeremiah 22, ẹsẹ̀ 29. Jeremiah chapter 22 verse 29. N tí mo sọ kọ́nsìn pé ìwọlẹ̀, ìwọlẹ̀ o, ìwọlẹ̀ o, mo pè ẹ́ ní o. Gbogbo àwọn tó ń da ọmọ Odùduwà láàmú, gbogbo àwọn tó fẹ́ bá yí ọmọ Odùduwà jẹ́, ìwọlẹ̀ o, ìwọlẹ̀ o, lánú kó bẹ̀rẹ̀ sí gbé Fúlàní tó ń pa wá, gbé wọn mì kó panudé mọ́ wọn, gbé wọn mì kó panudé mọ́ wọn, gbé wọn mì, ìwọlẹ̀ kó panudé mọ́ wọn. Àṣẹ Elédùmarè ni. Ilẹ̀ lánú o, according to Jeremiah 22 verse 29, lánú kó gbé gbogbo Fúlàní, gbogbo wọn ní, àti sọ̀tánì wọn ní, àti ẹ̀mí àwọn ni wọ́n mọ̀ sí, kó dá wọn lágara bọ́n ṣe ń dá wọn lágara, kó panudé mọ́ wọn, kó panudé mọ́ wọn. Ìwọlẹ̀ o, mo tún pè é lẹ́ẹ̀kan sí. Ọmọ mi ló ń pè ọmọ Jésù, ọmọ mi ló ń pè é o, ọmọ Elédùmarè, ọmọ àrí ọmọ ọmọ tí bàbá ẹ jẹ́ gbanigbani lọ́jọ́ ìṣòro, lọ́jọ́ ogunle. Èmi ni mò ń pè ẹ́ o. Ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Olúwa pàṣẹ fún ẹ níjọ́ kìíní, ó dá Ọlọ́run lóhùn o, ó láti dá mi lóhùn torí ọmọ aláṣẹ lèmi náà, ọmọ Jésù ni mí. Mo ní gbogbo ibi táwọn Fúlàní wà tó ń pa wá, bẹ̀rẹ̀ sí lanu kó máa gbé wọn mì lọ́díndín lápapọ̀, gbé wọn mì kó panudé mọ́ wọn, gbé wọn mì kó panudé mọ́ wọn, gbé wọn mì kó panudé mọ́ wọn. Kó lọ sí ẹ̀lì kan, lọ síbi tí baba ńlá baba wọn wà. Mr Satan. Ẹ̀yin ará mi, tá a bá dákẹ́, tá a bá wa dákẹ́, àwọn ọmọ Odùduwà, a fẹ́ rule anybody, a fẹ́ control anybody, but we want to stand firm and resolute to design our own destiny and plan our future for ourselves, for our children, and for our generations, generations that are yet to be born. We must be free. We are not created as slaves for anybody. Oduduwa descendants, you must get up, you must arise, you must stand resolute and confident that you're not going to be slaves to anybody. You are going to say no to GMOC they want to use to kill us. You are going to denounce intimidation. You are going to say no to encapsulation. You are going to denounce emasculation. And you're not going to take intimidation or bullying from anybody. You must stand tall and be reckoned with. You are a force to be reckoned with. The world knows you. You must arise and you must shine. You are eagles. Therefore, get up and soar. Eagles do not walk. Eagles don't run. Eagles fly. And that is what we are. We are eagles. Wherever we are found, we are the best excellent spirit that we find there. Therefore, we must not relent. We must not cower. We must not surrender. We will not quit. And we will not go back. We are children and grandchildren of Oduduwa, a mighty warrior. We are not going to cower. We are not going to, we are not, we refuse to live on our knees. We are going to stand tall and stand confidently, stand firm. And the whole world must hear that it's not going to be business as usual. It's not going to be business as usual. A new sheriff is in town. We are a force to be reckoned with. We were here on our ancestral land over 20 centuries, and therefore we will not allow any ragamuffin. We are not going to allow any imbecile, any moron to come and dictate to children of kings and queens to do their bidding. It's not going to happen. A ti jọ wọ ṣòkòtò kan náà o. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé àní lọ. A ti jọ wọ ṣòkòtò kan náà. Ibi tó bá máa land wá sí, kó máa land wá síbẹ̀ o. Àwa ò ní gbà. Ẹ̀yin ò fẹ́ gbọ́. Àwa gan ò ní gbà. Mo láwa gan ò ní gbà. Ẹ fẹ́ fún wa lódindín. Aláwa gan ò ní gbà láàbò lọ́wọ́ yín. Ta ló bí rẹ láti fọmọ ejò ṣeré? Ajá yín tó fẹ́ wọlé ẹkùn, ẹ máa wẹ̀wù ẹ̀jẹ̀ ni. Pẹ̀lú ògo Ọlọ́run ni, ò kì í ṣe pẹ̀lú agbára mi.
Ajákájá yín tẹ̀ ń gbó káàkiri, tẹ́ bá wọlé ẹkùn, torí ọmọ ẹkùn ni wá, ẹ̀wù ẹ̀jẹ̀ lẹ́ máa wọ̀. A ti bá yín ṣeré tó, a ti fìfẹ́ hàn sí yín, a ti fà yín mọ́ra. Àwọn kan ti talẹ̀ bàbá wa fún yín, ẹ wá fẹ́ jọ̀gá lé wa lórí. Kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, kò lè rọgbọ, kò sọmọ náà, kò sọmọ náà tó jọṣẹ. Tẹ́ bá rò pé máa gba Odùduwà land lọ́wọ́ wa, ẹ lọ jẹ́ṣẹ́ wò. Tẹ́ bá leave, kẹ́ padà wá. Ẹ lọ jẹ Gamalin, tẹ́ bá leave, kẹ́ padà wá. Màá mọ̀ pé yes, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa kàn dín nídìí yọ ni o. Àtẹ̀yìn àtàwọn tó ń support yín, àwọn patrons yín, ó wà ní Yorùbá, ó wà ní Ìgbò, ó wà ní Akwa Ibom, ó wà ní Haúsá náà, tó ń support yín, tó ní kẹ́ máa pa wá. Tó bá bí pọ̀n rí yín re, ẹ jáde kẹ́ jẹ́ ká fèsì ara wa. Ẹ ṣé o, Brother Waris, màmá rí yín bá. Thank you so much. Thank you all the time. Thank you. I really appreciate your consistency, your encouragement and upliftment. Thank you. Yes, àwọn ọmọ Oòduà máa lọ. Ọmọ aládé ni wá, a kì í ṣe ọmọ lẹ́lẹ̀. Ọmọ erin ni wá, ọmọ erin dẹ̀ ló ń jogún ọlá. Wọ́n máa ń kí family mi bẹ́ẹ̀ pé ọmọ erin ló ń jogún ọlá, ọmọ Àtàbàtúbú ọlọ́rọ̀, ọmọ ajógbẹrú má jogbẹ̀kọ. So kò sẹ́ni tó lè wàá dé sìn tó lóun fẹ́ fi mú wa dán. A máa jọ bára wa fà ní àtijọ́ wọ ṣòkòtò kan náà, àtijọ́ wọ ṣòkòtò kan náà. Yẹn ara mi, gbogbo ohun tẹ bá mọ̀ tó jẹ́ agbára yín, èmi Jésù lèmi mọ̀, máa pé Jésù. Ẹ̀yin tẹ bá fẹ́ pọ̀ bàtà lẹ́ pé o, ẹ pé o. Ẹ̀yin mùsùlùmí tẹ mọ Yàsín ké, ẹ ké o. Tẹ bá ké Yàsín, kẹ fi kùrùsíyù lé lórí, kẹ fi tàbátì àdá kẹ fi gbẹ́ǹdì, kẹ fi ìlàfi kùrẹ́ṣì kẹ fi gbé sí. Psalm 119 ní máa kà. Olúwa dẹ̀ lolùṣọ́àgùtàn mi o. Psalm 23 nìyẹn o. The Lord is my light and my salvation, Psalm 27. The Lord is my present help in time of trouble, Psalm 46. Àwọn ohun tèmi ń ké nìyẹn o. Mo gbàgbọ́ nú ẹ̀, ó dẹ̀ ń jẹ́ fún mi. Ẹ gbóhùn sókè, ọmọ Odùduwà, ilé ti yá. Àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé, kó síbi tá a lè wà, a lè gbàgbé orísun wa, a lè gbàgbé o. Torí náà mò ń kọ́ Yorùbá language fáwọn ọmọ ọmọ wa wọ́n wà bí kọ́ má sọ lẹ́nu, kọ́ má sàpò àpò ìyàkápá. Torí náà ẹ bá mi fi eléyìí tí mo ṣe yìí, ẹ bá mi fi ránṣẹ́ sí wọn, àwọn olórí ní mẹ́sàn-án mẹ́wàá, àwọn abiyagba tó ní ká má lọ, àwọn eré ìlú tún wà ṣe. Ẹ bá wọn bá sọ̀rọ̀ o. Ẹ̀yin ìyá abiyagba arósọ má balẹ̀, Madam Bọ́lá Ṣàgáyà, a pè yín o. Abiyamọ náà pè yín o, ẹ má dàbí yagba o. Mrs Fọlọ́nṣọ́, Fọlọ́nṣọ́ Alákìjà, the richest woman in Africa, a pè yín o. Wọ́n ń kojú lówó àwọn ọmọ yín o, àwọn ọmọ tó máa dé lédè yìí lẹ́yìn ọ̀la. Lóòótọ́ ẹ̀yin kọ́ lẹ bí wa o, ṣùgbọ́n ẹ lè bí wa lọ́mọ o. Ẹ dìde kẹ́ sọ̀rọ̀ o, kí Fúlàní kó tó gbà lọ́rin, kó tó gba Kogi, kó tó gba Jẹ̀bú, kó tó gba Lagos State mọ́ yín lórí. Gbogbo yín kó sí Lagos State, ẹ rò pé Lagos State nìkan náà lè dé. You will be surprised. Bishop Oyedepo, wọn ló mú àrùn lẹtí wá. Ẹ ní nǹkan kan tẹ máa sọ fáwọn ará Fúlàní tó ń gbé àwọn èèyàn yín, tó ń pa wọ́n, wọ́n ṣe ń pa wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá ló ń fejò pa wọ́n. Ẹ ní nǹkan kan tẹ máa sọ, ẹ lè decree. Ẹ padà lọ bá bàbá God tó fún yín lánàá anointing, anointing má lọ di annoyance. Bàbá Adébóyè, bàbá wa ní Olúwa, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín o. Ẹ wọlé lọ bá bàbá yín o, daddy yín, daddy yín tẹ máa ń gbé etí sí àyà àwọn tó ń sọ̀rọ̀ fún yín. Ẹ padà lọ bá wọn o, kàn sọ fún yín n tó fẹ́, n tó ń lọ lórílẹ̀, n tẹ́ fọ́n fẹ́ ká ṣe. Sọ̀rọ̀ pàwọ́ àwa ò kì í ṣe pastor, akàn lọ sí school of pastoral kìíní ni, pastoral school yín dẹ̀ ni mo lọ ní New Jersey. Ẹ bá béèrè mi lọ́wọ́ Pastor Koka, wọ́n á sọ fún yín. Mi ìsúná àwọn ọmọ tó lọ sí school yín tó ń jíwèé wò, mi ò jíwèé wò. Àwọn tó ń jíwèé wò gan ti sọ wọ́n di pastor. Ẹ̀ka rí àwọn kan mọ̀ pé ipò yẹn ò tó sáwọn pastor Ọlọ́run tó ń jíwèé wò nínú exam. Ẹ wọlé tọlọ́run lọ, bàbá Adébóyè, kọlọ́run open, kó open heaven, kó fi wọ̀nyí ní tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ ti kọ́ open heaven sìn, ó ti lé lógún ọdún tẹ́ ti ń kọ́. Ẹni kọ́lọ́run ṣí heaven gangan yẹn, heaven àjùlé ọ̀run, kó ṣí fún yín kẹ́ mọ bí Nàìjíríà ṣe ń lọ, kẹ́ lè já wa sí. Àwa ò, àwa ṣe mọ̀ pàwọ̀ lánàá tí ń bi tí anointing pariwo yìí náà ni ká máa fẹnu wa, ká máa fi pe Ọlọ́run. Ṣùgbọ́n ìlẹ̀ ní anointing tẹ́ ń gbé, ẹ̀ ń gbé tí yín sí àyà Ọlọ́run. Kí lọ́lọ́run sọ fún yín?
Ṣọlọ́run ní kẹ́kọ́ dákẹ́ kí Fúlàní máa pa gbogbo wa lọ? Kò tí ì kàn yín. Wọn ìgbélékè wọn ò gbá àdùbí, wọn ṣe nǹkan kan fún wọn, torí náà kò kàn yín. Bíṣọ̀bù Oyèdépò, wọn ò gbé David, wọn ò gbá Isaiah náà, so kò kàn yín. Ẹ ẹ̀dẹ̀ sí ní ẹ̀ sí ló mú àrán Lagos State lẹ́kọ́ mansion yín sí, so kò kàn yín. You will be surprised o. Mi ì ní fẹ́nu mi sọ̀sọ́kúsọ sí yín. Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún gbogbo yín. Àtẹ̀yìn lọ́balọ́ba tẹ́ ti talẹ̀ wa fáwọn Fúlàní, tẹ́ ẹ lè sọ̀rọ̀, ẹ kó màálùú fún wọn, ẹ̀yin lẹ tó ń fún wọn lọ́wọ́ ẹni tó máa gbé. Ẹ lè pẹ́ lórí àpèrè yẹn. Tẹ́ bá pẹ́ lórí, Ọlọ́run máa disgrace some of you ni. Àkànbí Rashidi Olúwo of Ìwó, ìwọ kan ṣàǹbalẹ̀ ayé jẹ́, òun tutù kùtù, bàbá jígólò, olè, aláìnítìjú, aláìnítẹ́lọ́rùn, tẹ̀m̀bẹ̀lẹ̀kú èèyàn, jealous bastard. Ó ṣàn jealous Ọọ̀ni of Ifẹ̀ yìí, ó fẹ́ mu wálẹ̀, irọ́ ló pa. Ẹni tọ́lọ́run bá ti gbé síbẹ̀, kò sí ní tó lè ṣe sí. Ìwọ ni kò lọ tún ẹ ṣe, lọ tún ẹ ṣe o. Rashidi Àkànbí Olúwo of Ìwó, kọ́nà tó yẹ nànà ẹ̀, because God has removed kings before, and I'm believing Ọlọ́run wá ẹ̀dẹ̀ ni o pé kò yíwà padà, because you're gonna be removed soon. Ọlọ́run máa dà ẹ́ lágbónú. Rashidi Àkànbí Olúwo of Ìwó, gigolo king, aláìnítìjú, oníbàárà king, onímọ̀nàfìkì, onípalapàla, oníyàmàyàmà, onírédèrèdè. Ó fẹ́ dúdú ní Canada, ó ṣe ayé ẹ̀ báṣubàṣu, ó wá ló fẹ́ ṣe. Ṣé bó rape ẹni? The girl has come out to say you raped her around 3 a.m. nílé Ẹlẹ́gùṣì. Ilé Ẹlẹ́gùṣì ló ti pàdé Chantel or Chanel tó bímọ fún ẹ, ọmọ Canada, torí pé ó jẹ́ ọmọ dúdú. Ó wá ń sọ rádaràda lẹ́nu. Ọba ni ẹ, ta ló fi ẹ ló ṣe jọba? Ọ̀rọ̀ Ọlọ́run ló fi ẹ jọba. Ó máa tẹ́, Àkànbí Rashidi, ó máa tẹ́. Lóòótọ́ ní ìdílé ọba ló ti wá, ó ti dójú ti ìdílé baba ńlá baba ẹ. Ọmọ àlè ni ẹ. Ẹ bá ń fi ṣe ránṣẹ́ sí o. Ẹnu ẹ mú bíi razor, wàá gbà pé wọ́n ní kọ́kọ́ lọ lọ́rọ̀ lẹ́nu. Wọ́n á sọ̀rọ̀ fún ẹ, adé aṣíbọ́ lórí ẹ. Olúwa tú ẹ sí hòhò. Ẹ̀yin onírádàradà, onímọ̀kùmọ̀kùn, rédèrèdè tẹ̀ ń bójú wa jẹ́, Olúwa ló máa dójú tì yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ìran Odùduwà, èmi rèé o, èmi náà rèé o. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore àtoṣùmọṣù. Mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ìgbà gbogbo tó gbà mí láyè pé kí n máa wá bá yín sọ̀rọ̀, tẹ́jẹ̀ ń jáde, tẹ́ ń gbọ́ mi. Ah, èmi náà rèé Ọlọ́wà o. Mi ò mọ̀ ṣe o, ẹ kọ́ mi mọ̀ ṣe. Ẹ bá mi fún àwọn èèyàn yín, ẹ fún wọn lọ́kàn balẹ̀, ẹ fún wọn ní sùúrù, the resilient to wait on you, because those that wait on the Lord, they shall be like Mount Zion. They can never be removed, but they shall abide forever. And those that wait on the Lord, according to Isaiah 40 verse 31, those that wait on the Lord, they shall mount their wings as the eagles. They will run and run, but they will not be weary. And they will walk, walking with God in obedience, diligently. You will not faint o. Ẹ ní dákú o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n Bíbélì ló sọ bẹ́ẹ̀ fún yín. You will run, you will not be weary. And you will walk, you will not faint. That's a promise from God. So ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká ṣojo, ẹ má jẹ́ ká bẹ̀rù. The Lord has not given us the spirit of fear, but the spirit of power, power, and of love and a sound mind. Orí wa pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé spirit tó ń fún wa nìyẹn, ìyà tó ń kọ́ sí wa nìyẹn, ìyà pé òun ti fún wa ní agbára. Ó sọ nínú Luke 10:19, "Only I have given you the power to step upon serpents and scorpions and all the power of the enemy, and they shall by no means hurt you." Ẹ̀yin ará mi, tẹ́ bá ka Bíbélì yìí díẹ̀, ẹ máa rí assurance, confidence tí Ọlọ́run fún wa pé do not be afraid, do not be dismayed. I am your Lord your God. I will help you. I will strengthen you. I will help you with the right hand, right hand of my righteousness. Ọwọ́ ọ̀tún agbára Ọlọ́run, ah, ó lé kẹ̀ǹkà, agbára ń bẹ ńbẹ̀. Ilé ìṣúra ni agbára Ọlọ́run. Ọwọ́ ọ̀tún Ọlọ́run ó ní agbára, ah, ó lágbára ju àwọn alágbára ayé lọ. Ọwọ́ ọ̀tún Ọlọ́run. Torí náà, ẹ má jẹ́ ká bẹ̀rù.
Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ má ṣojo, ẹ gbé ọkàn yín lé Ọlọ́run lọ́wọ́. He is our shield, is our bulk, is our bulk, is our horn of salvation. The Lord is our I am that I am, the omnipotent, omniscience God. He has never failed. He has never failed me. Even if I don't know him, in the last 25 years, I knew God. He has never failed me. Even when my daughter will say, "Go home, we give you 3 weeks, go and die." That 3 weeks is now 25 years old. They gave me 3 weeks. I am still here after 25 years. That is the God I want you to hold on to. Hold on to the garment of God. You will not fall. You will not be disappointed. You will not derail. You will not stumble. So ẹ mú Ọlọ́run dání. Á mú yín dání. Ẹ̀ṣẹ̀ ló mú parun wá. Ẹ fẹ́ Ọlọ́run o nígbàkúùgbà. Kẹ́ wá wo oore ọ̀rọ̀ rẹ̀. Tá bá mú Ọlọ́run dání, tá mú dání ṣinṣin, we will see blessings upon blessings, abundant blessing, extraordinary grace of God in our lives. And that is my sermon, if you can call it that, for everybody today. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, inú mi máa ń dùn. Brother Waris, I'm going to meet you someday. You are wonderful. You are my brother in blood. Ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Ah, ẹ ṣé o. Each time I come out and I see you, I get excited because I know you are a bona fide Oduduwa son. Thank you, Brother Waris. God bless you. So I'm going to see you again by the grace of God. So stay blessed and go out there and prosper in the name of Jesus. Go out and be blessed. Bye bye.
Oríṣi mẹ́ta mẹ́ta àbóríṣi márùn márùn ẹ̀ tó jẹ́ the same style, wàhálà ẹ̀ wà. Kò wá tán síbẹ̀ o, àwọn another style tún wá wà tí mi ò kó jáde. Àwọn another style ó tún wá wà, àwọn fine fine style. Mo láwọn ṣòkòtò àtẹ̀wù yẹn, mo ní wọn ní oríṣi jẹ́wọ́ náà. I have up to five type. Yes, mo ní kimono. Kimono ni tí mo wọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo ní yẹn. Mo tún wá ní tí ò ṣe kimono, tó jẹ́ ṣòkòtò àti top bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ àdìrẹ. Mo tún wá ní àǹkárá, ṣòkòtò àti top tó fine, tó kọ́ṣẹ́ síwájú ẹ̀, tó lẹ aṣọ òkè, tó fi design ẹ̀, tó fine dáadáa. Ó di oríṣi mélòó bẹ́ẹ̀ yẹn? Mẹ́ta. Mo tún wá ní materials tí wọ́n tún wá rán pẹ̀lú aṣọ ẹ̀, pẹ̀lú àdìrẹ tó fi design ẹ̀, tó jẹ́ ṣòkòtò àti top. Ó di mélòó? Ó di mẹ́rin. Mo tún wá ní another one tó tún wá jẹ́ pé àdìrẹ ní, ṣòkòtò àti top three quarter. Ó di oríṣi márùn tí mo ní tó jẹ́ ṣòkòtò different. Ṣẹ̀dẹ̀ wáyé gbogbo ẹ̀, mo ní wọn ní colour colour lóríṣiríṣi. Mo sọ fún yín wípé ó pọ̀ yẹ́yẹ́. Yàtọ̀ sóní ṣòkòtò, mi ò wá lè ka àwọn tí ò ṣe oníṣòkòtò. Bẹ́ẹ̀ náà ni tọkùnrin wà o. Tọkùnrin náà wà lóríṣiríṣi. Mo dẹ̀ ní wọn ní size lóríṣiríṣi. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin mummy mi pátápátá, kò sí bẹ́ẹ̀ bá ṣe sanra tó, ẹ pè mí, màá mú size yín jáde. Kò sí bẹ́ẹ̀ ṣe sanra tó, lẹ́ máa fi mọ̀ pé mo ní gbogbo size aṣọ. Kò sí bẹ́ẹ̀ ṣe sanra tó, ògo Ọlọ́run ni, ògo iyì Ọlọ́run ni, ẹwà Ọlọ́run ni. Kò wá sí bí ẹ ṣe sanra tó, mo ní aṣọ size yín tó máa size yín. Kó jẹ́ size 24 lẹ́ ń lò, máa mú jáde fún yín. Kó jẹ́ 22, kó jẹ́ 20, kó jẹ́ 18, kó jẹ́ 16, kó jẹ́ 14, máa ní mú jáde fún yín. Àwọn big big size yẹn gan ni mo ní tó pọ̀ jù. Tó bá tún wá jẹ́ size 12 lẹ́ ń lò, size 12 lèmi lò. Mo dẹ̀ máa wọ 14 nígbà míì tó máa free dáadáa lára mi. So ẹ̀yin tẹ́ bá fẹ́ size 12 tí mò ń lò, ó wà. Ẹ̀yin tẹ́ bá ní di size 10, mo láṣọ size 10. Mi ò kàn ní size 10 púpọ̀, but mo láwọn aṣọ size 10 náà lọ́wọ́. Bí mo dẹ̀ ṣe ní wọn ní àǹkárá ni mo ní wọn ní damask, ni mo ní wọn ní aṣọ òkè, ni mo ní wọn ní kí ló ti pè, àdìrẹ, ni mo ní wọn ní lace, ni mo ní wọn ní lace náà. So ẹ pè mí, ojú òní tìyìn ní agbára Ọlọ́run, àníwà kìsàkẹ́yẹ aṣọ. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ wig lọ́lọ́kùn òjọ̀kan, ṣé dídì lẹ́fẹ́, ṣé human hair lẹ́fẹ́, ṣé bone straight lẹ́fẹ́, àbírú èwo, ẹ name it. Àwọn human hair lóríṣiríṣi, mo ti ṣẹ̀ṣẹ̀ tún wá ru àwọn kan sí táǹsì, ó wà nínú showroom wa bẹ̀yẹn. They are all beautiful, gbogbo ẹ̀ ló wà. Ẹ pé Lady K kẹ́ wá rajà aṣọ tó da. Ọjà mi ò dẹ̀ wọ́n lọ́lẹ̀ kó dowó. Ṣé wá rí gbogbo àwọn aṣọ tẹ́ ń wò nínú showroom kejì bíbá? We have one showroom here tí mo náwó sí, we have another one here. Ṣé gbogbo àwọn aṣọ tẹ́ ń wò nínú àwọn showroom mi pátápátá, they are all on sales. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn aṣọ tó wà sales báyìí, Tí mo yọ discount, tí discount wà lórí gbogbo ẹ̀, ẹ pè mí. Gbogbo àwọn aṣọ tẹ́ ń wò bí báyìí, yàtọ̀ sáwọn tí mo lọ kó wá lọ́hùn, gbogbo àwọn aṣọ tẹ́ ń wò nínú showroom méjèèjì yìí, gbogbo ẹ̀ pátápátá ló wà ní sales báyìí. Ẹ pè mí. Ṣé gbogbo wa náà dẹ̀ mọ̀ sí pé dọ́là ti ń já? Ẹ tètè wá ra aṣọ ó sì tí dọ́là bá ti já jù báyìí lọ, aṣọ $20 ó máa di $30, because náírà la fi rajà, náírà ni mo fi ra ọjà mi. Excuse me, ẹ má bínú, ẹ ti mọ̀ pé àsìkò mi ni. Ẹ jọ, èèyàn tó bá wà ní UK tó bá fẹ́ wá sí Canada, ẹ jọ, torí tọ́lọ́, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn, ẹ jọ, ẹ jẹ́ kí n mọ̀. Mo fẹ́ kẹ́ bá mi gba oògùn kan wá láti UK wá sí Canada. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, ní UK, tẹ́ bá bọ̀ wá sí Canada, mo fi Ọlọ́run bẹ̀yìn, ẹ jọ, ẹ gbá mi láago. Ẹ ní fàìsàn ló gbà. Mo fẹ́ lò fún ohun tó ń ṣe mí. Ìyá mi ẹni tí bá lò pé kò sọgbọ́n, ó máa lọ. Èmi ò dẹ̀ ń jẹ̀jà, so I want to try it. So ẹ̀yin tẹ́ bá wà ní UK, tẹ́ bá fẹ́ wá sí Canada, ẹ jọ, ẹ pè mí, ẹ lè bá mi gbé. Owó tí post office fẹ́ fi gbé owó yẹn ti pọ̀ jù. Èmi gan sọ fún wọn ní pé kọ́ máa wọ̀ mí, that money is too much, ó ti pọ̀ jù. £35 ló fẹ́ fi gbé dé Canada. Kì í dẹ́ ṣe nǹkan tó wúwo, oògùn kékeré báyìí tó wá ní £35 is too much. So £35 ẹ ti máa ṣe sí Canadian dollar, ó lọ sí almost like bíi, tí bá ṣe mistake, a máa lọ sí bíi $80. That is too much. So ní mo ṣe ní kó fi sílẹ̀, tí bá réyàn tó bọ̀ wá, máa ní kó bá mi mú bọ̀. So ẹ̀yin tẹ́ bá wà UK, tẹ́ bá fẹ́ wá sí Canada, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. So màá connect yín mọ́mọ́ mi yẹn, wọ́n á bá mi send ẹ̀ sọ́dọ̀ títí yín, ẹ lè bá mi mú dání wá. That one will be cheaper. Kò sówó téèyàn máa waste. Mi gbọ́dọ̀ yọ ọmọ onínàkúnà lọ́wọ́ ẹ̀. Owó tí mo ṣì máa fi rajà sí ṣọ́ọ̀bù mi ni mò ń wá ẹ̀, kí lè máa rówó ṣọ́ọ̀bù sọ ìyẹn mo ṣì ń wá. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń bọ̀, mo kàn tún sáré chip in nìyẹn ní bí mo ṣe rántí. So ẹ pè mí, á bá mi rajà. Lẹ́yìn, ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn spiritual items, tẹ́ bá gbọ́ ó gbàdúrà, ó gbọ́ tẹ̀mí o, ó pẹ́ tí mo ti mọ̀ pé ó ń gbàdúrà, Jésù gbàdúrà, iṣẹ́ dẹ̀ wà lórúkọ Jésù tẹ́ máa lò, tẹ́ máa jẹ́rìí sí agbára Ọlọ́run. Àwọn iṣẹ́ tó mú yes, tó ṣiṣẹ́ dáadáa, ọṣẹ arọ́bì ìṣẹ́gun àmúbọ́ ẹ, àgbàná ìkórìíra, jàǹkáríwọ̀, àlákàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn, kì í ṣe gbogbo ẹ̀ la máa kà lórí social media. So gbogbo ẹ̀yin tẹ́ bá nílò àwọn iṣẹ́ tẹ́ lè lò tó mú yes, tó dájú, àwọn iṣẹ́ tẹ́ lè lò tẹ́ máa jẹ́rìí ságbára Ọlọ́run, tí ogun yẹn máa ṣẹ́, tí àlàáfíà máa tó yín láyọ̀, tẹ́yìn náà máa ní testimony ayọ̀, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ó wà available any country, bàbá yín gbé iṣẹ́ ránṣẹ́ síbẹ̀. Ẹ dẹ̀ lò, ẹ dẹ̀ jẹ́rìí sí agbára Ọlọ́run. Ẹ mọ̀ wípé Jésù lọ́ba. Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, ó confam. Lọ́fíńdà wà lóríṣiríṣi, oyin original ó wà. Èyí tẹ́ bá nílò oyin, mo ní àwọn oyin original, mo dẹ̀ ní wọn ní size by size. I have four size tí mo fi pack ẹ̀. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ rice ọ̀fadà, ó wà available. Rice ọ̀fadà ó wà available for now. Ọ̀fadà wà available, then edé wà available. It's a matter of time, á gbé wa dé ibẹ̀ tán. Ẹ ó kù díẹ̀, ó kù díẹ̀. So ẹ pè mí, á bá mi rajà. Ojú òní tí yìí o, ẹ patronize mi o. Èwo ló tún kù? Jewelries. Ẹ̀yin tó bá fẹ́ ra jewelries, gbogbo lòwò ní Lady K, gbogbo lòwò lọ́mọ. Ẹ̀yin tó bá fẹ́ ra jewelries, ẹ̀yin náà ẹ pè mí. Ẹ̀yin tó bá fẹ́ ra àwọn frame, àwọn nǹkan celestial, àwọn nǹkan kérúbù, ẹ pè mí. Àwọn àjò church, àwọn àjò bàjẹ́ fún ìgbéyàwó, bàjẹ́ pé fẹ́ sọ ọkọ yín mọ́lẹ̀, ọkọ yín ti ṣe ṣòṣòṣòṣòṣòṣòṣò ẹ, ọkọ yín pẹ̀lú àwọn tó máa fi fóònù yọ ayé Lady K lẹ́nu tẹ́ fẹ́ so mọ́lẹ̀, ẹ pè mí, ẹ pè mí. Kò ní pe Lady K mọ́, ó máa rí Lady K báyìí, ó máa họ ni lẹ́yìn kó gbọ́rọ̀ Yorùbá Nation, ohun tó máa pe Lady K fún nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn, máa wọ pé wò tún làwọn tó pe Lady K, bó ṣẹ̀fẹ̀ ni, but iṣẹ́ wà. Ẹ̀yin tẹ́ bá ń fèsì irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn iṣẹ́ tẹ́ lè lò láti fi stop ẹ̀, kí gbéyàwó títí yín náà lè jòkó lè lárinrin, kẹ́ lè dúpẹ́ pé, ah, ìgbéyàwó mi ti wọ 20 years, ó ti wọ 30 years, ó wọ 40 years, tí ò sí wàhálà, tí ò sí dààmú. Ọlọ́run fìfẹ́ yẹn so wá pọ̀ délẹ̀délẹ̀. Ó wà, ẹ pè mí. Ojú òní tí wà mí ní wá yín tì á níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation, the princess of Odùduwà Nation. Àbí mi princess, princess ni mí. Gbogbo ẹ̀yin ọmọ Odùduwà, ọmọ ọba ni, ọba ni gbogbo yín. Ẹ̀yin ìyá mi, queen ni yín. Ẹ̀yin bàbá mi, king ni yín. So I'm also what? A princess of Odùduwà Nation. So bó ṣe jẹ́ ní ojú òní tiwa. Ẹ pè mí sórí agbẹ́kẹ́ wá rajà. Gbogbo ẹ̀yin daddy, ẹ wá rajà, aṣọ ti wà ńlẹ̀ fún yín, àdìrẹ́ yapa.
Ojú òní tì yín, ẹ ṣé gan, ire o.